Padà sórí ètò Miliki Express ní gbogbo ọjọ́ Friday. Orísun Estate ó ń tà wàràwàrà. A wà ní Ṣìmáwá, a wà ní Fọ̀, a wà ní Ìbàdàn, a wà ní Lẹ́kí. Ẹ jẹ́ ká wá di onílé ara wa. Ẹ lè pa àwọn nọ́mbà tó wà lójú TV yín fún àlàyé rẹ́rẹ́. Àlejò mi náà ti wà nílé agodo. Àlejò mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ọpẹ́ Desmond, eléré orí ìtàgé ni wọ́n. Ẹ káàbọ̀ sórí ètò náà sà.
Ẹ káàsán.
Ẹ bá mi kí àwọn aráalé.
Orúkọ mi ni Desmond Ajibode Ọpẹ́yẹmí Samuel. Mo jẹ́ ọmọ bíbí ìlú Èkó. Mo dẹ̀ ń ṣe iṣẹ́ orí ìtàgé ní Yorùbá àti ní èdè òyìnbó. Mo lọ sí Moshood Abiola Polytechnic and mo ṣetán pẹ̀lú electrical electronics engineering. So nǹkan tí à ń ṣe nìyẹn.
Àmọ́ tá a bá ní káwọ́, ó ní ẹ̀ ń ṣe iṣẹ́ eléré orí ìtàgé, bọ́n ń tẹ́ ń ṣe yìí ń sìn, ó yàtọ̀ sí iṣẹ́ tẹ́ study ní school. Kí ló dé tẹ̀ ṣe kúkú lọ fún ẹlẹ́tẹ̀lẹ́tì?
Nítòótọ́, ìgbà tí mo ṣetán níléèwé, mo ti ṣiṣẹ́ pẹ̀lú oríṣiríṣi iléeṣẹ́ bíi IT company, telecommunication company, bank. Even kí n tó join orí ìtàgé, bank ni mo ti kúrò.
Bank?
Bẹ́ẹ̀ni.
Ilé owó nìyẹn. Kí ló wá mú yín kúrò bẹ́ẹ̀?
Ẹ̀yin náà lẹ máa ń sọ pé kò sí nǹkan tó dàbí nǹkan tí èèyàn fẹ́ ṣe gangan gangan láti inú ara ẹ̀ wá. There's an adage in English word that says you have to be, when you are doing something you are being passionate about. Kò sí nǹkan tó dà bẹ́ẹ̀.
Ṣé máa wá ní iṣẹ́ eré orí ìtàgé yìí, ṣé wọ́n bí yín mọ́ ni àbẹ́yìn náà kọ̀ tẹ̀ dàgbé wá níṣẹ́ ó dẹ̀ pé èmi náà lè ṣe?
Ìbéèrè ńlá lẹ béèrè yẹn, olóòtú. Ṣé rí iṣẹ́ eré orí ìtàgé yìí, mo ti ń ṣe láti ìgbà tí mo ti wà ní church ni mo ti máa ń ṣe. Ìgbà yẹn a wà nínú choir, máa ń bá wọn kọrin, ṣe gbá ṣàwo. Eré orí ìtàgé yẹn, nínú drama group tó wà ní church, ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ tí mo ti ń ṣe díẹ̀ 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 díẹ̀. Àmọ́ nǹkan tó jẹ́ kí n tẹ̀síwájú látìgbà yẹn ni pé bàbá tó bí mi ní mo gbọ́dọ̀ lọ sí iléèwé Kí n lọ kàwé.
Iléèwé.
Tó bá ti kàwé tán, nǹkan tó wù ẹ́ tó fẹ́ ṣe, o lè ṣe ń gbà.
Gbogbo òbí tiẹ̀ ló máa ń fẹ́ yẹ kọ́ ọmọ kàwé. Wọ́n pé, "Ah, tó bá ti lọ join tíátà, ìwé ní ṣá."
Bẹ́ẹ̀ni, torí ó ràn wá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni. Àmọ́ ẹni ẹ tún máa ń kọrin nígbà tẹ́ fi bẹ̀rẹ̀. Ṣé ẹ sì lè kọrin bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ah, tí n bá bẹ̀rẹ̀ orin bíbá yẹn sí àní kò ń bi ta wà.
Ó tiẹ̀ dà bẹ́ẹ̀, mo jẹ́rìí àwọn aráalé, wọ́n fẹ́ràn orin pọ̀. Ó yá, èmi náà fẹ́ jó, ẹ kọrin fún ẹnu pé ní Friday.
Ẹ má jẹ́ ká bẹ̀rẹ̀ tó lórin dé yẹn.
Ẹ kọrin, èmi á lùlù o.
Ẹ má jẹ́ bẹ̀rẹ̀.
Ẹ kọrin, àwọn aráalé fẹ́ jó, wọ́n pé èmi gan fẹ́ jó, mo fẹ́ jó, ẹ kọrin.
Ó yá, Ọpẹ́yẹmí mo bá ròde. Ọpẹ́yẹmí mo bá ròde. Ọpẹ́yẹmí ọmọ Ajíbọ́dẹ̀rẹ́. A lórí Orísun.
Lórí Miliki Express.
Lórí mi, ẹ jẹ́ ká fílẹ̀ bẹ́ẹ̀.
Èmi gan lóhùn jù yín lọ.
Ẹ àjọ máa ṣiṣẹ́ nìyẹn.
Mo lóhùn jù yín lọ sí.
Àjọ máa ṣiṣẹ́.
Gbèmí ò kì í waste talent mi, ò ní kọrin.
Ẹ ṣé gan ni.
Àmọ́ tá bá ní ká wò iṣẹ́ eléré orí ìtàgé, àwọn kan máa ń kọ. Wọ́n máa ní àwọn kan wà tó ń pọ́n máa ní àtọ̀gá kan ni mo ti bẹ̀rẹ̀, àtọ̀dọ̀ ọ̀gá kan ni mo ti bẹ̀rẹ̀. Àwọn kan jẹ́ wà tó ń pọ́n máa ní irọ́, èmi ò kọ́ṣẹ́ yìí o, mo mọ̀yàn ni, àbí pé mo lówó mi, mo jẹ́ kó wọnú industry, mo dẹ̀ bẹ̀rẹ̀. Báwo lẹ̀yin ṣe bẹ̀rẹ̀? Ṣé ẹ ní ọ̀gá kan ni àbí báwo?
Ẹ gẹ́gẹ́ nígbà tí mo fẹ́ wọ ìdí iṣẹ́ yìí, mo máa ń ṣe nǹkan tó ń pè ní, tí wọ́n máa ń pè ní soap opera. So àti bí soap opera yẹn ni mo ti bẹ̀rẹ̀ tí mo fi kí n tó wá pàdé àwọn tó jẹ́ ọ̀gá fún mi lénìí. Àwọn ọ̀gá mi ni Alhaji Yinka Quadri.
Ọdúnfá.
Ọdúnfá, ẹ ṣé, Ògògó, Sunny Ali, Alesh, àwọn tó jẹ́ ọ̀gá fún mi nìyẹn tó sì ń kọ́ mi.
Ẹ lè bẹ̀rẹ̀ pẹ̀lú eléré ọlọ́sẹ̀sẹ̀, àmọ́ ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ pẹ̀lú eré alágbéléwò, báwo ló ṣe rí? Because tá bá ní ká wò, bọ́n ṣe ń ya iṣẹ́ soap ó yàtọ̀ sí bọ́n ṣe ń ya sinimá alágbéléwò. Báwo ló ṣe rí?
Ṣe rí, nǹkan kan wà, nǹkan tí èèyàn bá ti mọ̀ ṣe, bó jẹ́ pé apá ọ̀tún ló gbé sí kẹ̀ṣẹ́ ni o, wàá lè ṣe ń bẹ̀. Bó jẹ́ alápá òsì náà ló tún gbé sí kẹ̀ṣẹ́ ń bẹ̀, wàá Nǹkan tó important ni pé o ṣáà ti mọ̀ nǹkan tó ń ṣe.
lè ṣe ń bẹ̀. Ṣé ẹ ti produce film?
Actually, mi ò tí produce, but I produce a short movie ní ìgbà kan ṣe ọ̀rọ̀ election, òṣè election. Mo kàn rọra ṣe kékeré kan fún ìjọba, fún INEC tó ń ṣò lórí TV.
Ní tí Ní December, ní election tó lọ yìí, wọ́n show ẹ̀ around during election period, wọ́n fi show fídíò yẹn tí mo pa àwọn bíi Sunny Ali, Jídé, G-Money and co and all that, tá fi ṣe kinní yẹn, tá fi ṣe election pé káwọn èèyàn má jà, kán vote fẹ́ni tó bá wù wọ́n.
Nígbà yẹn lọ́hùn.
Ẹ̀kọ́ yẹn kan tí mo ṣe produce lọ́wọ́ ara mi.
Á ti tó bí fíìmù mélòó, yàtọ̀ sí eléyìí tẹ́ ń pé ẹ̀mí pé ẹni ẹ̀ tí produce, àmọ́ bí mélòó, fíìmù mélòó táwọn èèyàn tẹ̀ sí sọ pé, "Ah, Mr.
Ọpẹ́ Desmond.
Ọpẹ́ Desmond, ó yá, mo fẹ́ ya fíìmù, mo fẹ́ ṣiṣẹ́ lé ní ẹ̀wá, mo fẹ́ lóyìn"?
Ẹ mọ̀ pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lẹ́tà bẹ̀rẹ̀ sí ní 2013 ni mo bẹ̀rẹ̀ ẹ, but tabaníkàkà ní méní Méjì mẹ́ta, á ti tóbi bí i 15, 20.
Bí ọdún 2 sẹ́yìn. Tẹ́ ti ṣe.
A ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ni. A sì láwọn aláwọn ọ̀gá wa tó ti ṣe 1,000, 2,000.
Láwọn Àbáwọn tó tiẹ̀ lè kà á mọ́.
Tóun tiẹ̀ lè tó ti lost count. So àwa náà sì ní àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní kọ́lọ̀ fún wa ṣe.
20 yẹn náà, ẹ ti gbìyànjú.
Ah.
Ah, ẹ ti gbìyànjú.
A ti ṣe.
Producer mi gan kò tiẹ̀ tí hàn tó 20 times nínú.
Irọ́ ṣe rí, ní wíwá tèmi wá sí industry, ẹ mo wá mo báwọn èèyàn máa sọ, mo wá ṣiṣẹ́ ni.
Ẹ wá ṣiṣẹ́ ni. Ẹ wá gbowó.
Iṣẹ́ tó Ẹ máa gbọ́, mo wá ṣiṣẹ́ ni, iṣẹ́ tó lálùbáríkà táwa mówó tó lálùbáríkà jáde tó ti yé yín. So mo wá tẹ̀bà tì.
Ẹ wá sí ní industry yìí, ẹ wá tẹ̀bà tí. Àmọ́ tá bá ní ká wò bí industry yìí ṣe ń lọ, kò ń ṣe nǹkan téèyàn lè jókòó tì, téèyàn lè tẹ̀bà tí o.
Bẹ́ẹ̀ ni olóòtú, ẹ ẹrí ìtẹ̀sán yẹn rí sọ. Ṣe rí, ní gbogbo industry pátápátápátá ní challenges oríṣiríṣi wà, torí mo ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́, mo dẹ̀ ti rí challenges níbẹ̀. So bẹ́ẹ̀ ni, so ìgbà tí mo join industry, mo ti wà used to more challenges already. So èmi gan ti make up mind mi pé I'm coming to this place to face challenges.
Nǹkan tó bá máa gbà la máa fi
fún. Bẹ́ẹ̀ ni, ọmọkùnrin ni.
Ẹ jẹ́ kí wọ́n bí yín báyìí, ẹ fún mi ní nǹkan mẹ́ta tẹ́ rí nínú industry yẹn tẹ́ fi rò pé industry yìí máa tẹ̀bà tiẹ̀ àforí àfọrùn.
Ẹ bẹ́ẹ̀ ni, mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ sí pé kí àwọn èèyàn jókòó sílé, tó bá ń wò mí, gbogbo bí mo ṣe ń ṣe kó máa lè máa solve problem àwọn èèyàn nílé. Mo nífẹ̀ẹ́ sí irú nǹkan bẹ́yẹn lálákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, láti kékeré mi ni mo ti like kí èèyàn jẹ́ mi mọ́ mi máa sọ ní Yorùbá, kí èèyàn jẹ́ celebrity tí àwọn èèyàn máa wò ní àwòkọ́ṣe. Ṣé ó yé yín bẹ́yẹn?
Ó yé mi.
Ẹlẹ́ẹ̀kejì náà dẹ̀ nìyẹn. Sẹ́rí ẹlẹ́ẹ̀kẹta tó wá jẹ́ pé nǹkan tí mo nífẹ̀ẹ́ sí láti ṣe, bó ṣe rí.
Àmọ́ nínú gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ sọ̀rọ̀ ń pa owó, because téèyàn bá níyàn fẹ́ jókòó tí nǹkan, èèyàn fẹ́ tẹ̀bà tí nǹkan, owó gbọ́dọ̀ yọ láyé ìsìn gbà, owó náà gbọ́dọ̀ wà ń bẹ̀ bóyá àkọ́kọ́.
Olótù, Olúwa ló fún yàn lówó. Ẹ rántí pé mo fi nǹkan kan sí, mo ní àlùbáríkà. Àlùbáríkà yẹn ló ṣe kókó ní gbogbo iṣẹ́ tẹ̀dá bá ń ṣe láyé. Ẹni iṣẹ́ tálùbáríkà bá ti wọbẹ̀, àtowó, àtọlá o, àtọrọ̀, gbogbo ẹ̀ ló máa tẹ̀lé.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, ṣé ẹ ní parọ́? Torí gbogbo àwọn aráalé ń sìn, wọ́n ti rántí pé, "Ah, bọ̀dá yìí ló wà nínú fíìmù jọ́sí, fíìmù tí mo wọ̀ lálẹ́ àná yẹn, bọ̀dá yìí ni." Ìgbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ eléré orí ìtàgé tí wọ́n ti ń pè yín lóríṣiríṣi, "Ọpẹ́ Desmond, mo fẹ́ lù ẹ́, mo fẹ́ lù ẹ́, mo fẹ́ lù ẹ́," ṣé ẹ máa ń charge àwọn èèyàn ní pé èyí báyìí mo fẹ́ gbà, tẹ́ bá ti ní iye báyìí mi ò ní wá, àbí àwọn èèyàn lọ́mọ sọ nígbà èyí tí mo ní lélẹ́yìí tó máa ṣáàbò ní ṣe?
Ẹ ṣe rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ, gbogbo ibi téèyàn bá dé ló máa bá wọn aṣíwájú lọ. Bí mo dẹ̀ ṣe wà yìí, mo sì lọ́gàá kò tí mi tí máa sọ pé iye báyìí Ni mo fẹ́ gbà.
ni mo fẹ́ gbà.
Ìwọ tó fẹ́ pè mí síṣẹ́, o ti mọ̀ pé ó ṣe bákan òun kò ṣe bákan òun wà fún mi lówó tó ti yé yín. So mi tí máa demand pé iye báyìí
báyìí mo fẹ́ gbà.
But Ọlọ́run fà lùmọ́rìkà sí.
Àmọ́ ilé tẹ̀ ń sọ yìí pé níyà ẹni tó bá péyàn síṣẹ́, ó ti mọ̀ pé iye báyìí lòun máa fún yàn. Ee, kò kí ń ṣẹlẹ̀ o, industry náà èmi náà ti wà ń bẹ̀rẹ̀ pé kò kí ń ṣẹlẹ̀. À á lọ sí location báyìí, ẹ kò ní síbi tá a máa sùn, inú location bus la máa sùn sí. Wọn ò ní fún wa lóúnjẹ, àwọn star yẹn ló máa fún lóúnjẹ bá ẹ má pàrọ̀ o.
Olóòtú, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún mi. Ṣe ní nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo kúrò ní soap, tí mo wá sí Yorùbá industry, fíìmù tí mo kọ́kọ́ ṣe, that was Abbey Ẹlẹ́rẹ̀gbẹ́, èmi àti Ọdúnládé Adékọ́lá, Fathia Balogun, Sunny Alli and co. Ìgbà tá a wà on that set, we spent, I think, 4-5 days ní location yẹn. Ìgbà tá a ṣe tán, mo bá ń wá PM kiri pé bóyá àṣà gbowó ta ni, kò bá sí nǹkan kan. When I got back home, I sat down like, Ọpẹ́ Desmond, Ṣé ibi tó ń bọ̀ ni? Ṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀? So lẹ́yìn ìgbà yẹn, èmi náà ni mo wá padà di ẹni tí àwọn èèyàn máa pè síṣẹ́, tó ń fún lówó. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́, ọpẹ́ tí ẹ ní, ọpẹ́ ní ó tọ́pẹ́. Ṣé ẹ sì lè rántí bóyá bí àwọn fíìmù tẹ̀tí ẹ̀ ti ṣe tẹ́ pé àwọn aráàlú máa fi lè rántí àwọn title movie tẹ̀tí ṣe tẹ́ pé àwọn aráàlú máa fi lè, ah, bọ̀dá yìí ló ṣàbúrò Ọdúnládé, bọ̀dá yìí ló kiri ọ̀gẹ̀dẹ̀ nínú fíìmù tá a wò ń jọ yẹn?
Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, fíìmù tí mo kọ́kọ́ ṣe ní Yorùbá industry, òun ni Abbey Ẹlẹ́rẹ̀gbẹ́.
Abbey Ẹlẹ́rẹ̀gbẹ́.
Tí èmi, Ọdúnládé Adékọ́lá, Fathia Balogun.
Irú òwò lẹ ṣe ń bẹ̀?
Èmi ni mo ṣe.
Ṣé rò yẹn?
Èmi ni mo ṣe, báwo ẹ máa sọ, ọmọ orogún Fathia Balogun.
Ọmọ orogún, fíìmù àkọ́kọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn fún yín rò gidi o, torí mo rántí pé tó bá fẹ́ fìyàn sí fíìmù àkọ́kọ́, bó ṣe máa ń sọ ìdíyà kò ṣe gate man, gate man tẹ̀ tún sì tún ṣe bí kò ṣọmọ ọ̀dọ̀.
Fíìmù àkọ́kọ́ Fíìmù àkọ́kọ́ mi ní Yorùbá industry, mo ṣe tó almost I think around 10 to 12 scenes.
Àkọ́kọ́?
Àkọ́kọ́.
Àkọ́kọ́, ẹ̀ jọ san 10 kọ́bọ̀ fún producer? Ẹ serious, ẹ san 10 kọ́bọ̀?
Àtọ́.
Because àwọn kan máa ní kán mówó wá, máa fún ẹ ní 10 sí. Ẹ pé ọkùnrin lẹ́yìn, wọ́n lè ní kẹ́yìn mú wa bó obìnrin, wọ́n lè sọ pé "Ah, máa pọ̀ acting sí ẹ lára, àmọ́ máa fún ẹ ní 20 sí." Kí ló ṣe fẹ́ yẹn má pààrọ̀?
Wọn ló wọn ṣe nǹkan kan fún nígbà yẹn gan, mi tí ì join caucus tí mo wà, mi tí ì bọ́ sí under àwọn ọ̀gá mi ní caucus.
Àmọ́ ẹ mọ producer rí?
Ẹ producer yẹn mi ò mọ̀ rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé manager mi, òun ló mọ producer yẹn rí. So producer yẹn ti ń bá manager mi sọ̀rọ̀ pé òun fẹ́ bá mi ṣiṣẹ́. So bó ṣe jẹ́.
Àbájọ kò ṣe pé pẹ́yìn lẹ lọ sọ́gbà ẹ mo wá sí location, ẹ̀yin náà ẹ lò mí o.
No.
Wọ́n dìdí pè yín ni.
Wọ́n pè mí ni. Even mi ò sí around gan during that period. Wọ́n ní láti dúró dè mí tí mo fi dé nǹkan tó ṣiṣẹ́ yẹn.
Ẹ ní lucky o.
Àbí?
Ẹ ní lucky o.
Kí lucky máa tẹ̀lé wa náà ni.
Àmì ó mọ̀ pé inú ìdí iṣẹ́ yìí, oríṣiríṣi ẹ̀gbin lẹ ti máa rí. Irú àwọn nǹkan wo lẹ ti rí sẹ́yìn pé ó tiẹ̀ ti dùn yín jù, tẹ́sán pé, ah, ṣé mo ò ní fi ṣẹ́ ilẹ̀?
Ẹ mọ̀ pé àwa ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àǹtabádé ń sọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ ẹ̀gbin kékeré ni ní ọ̀dọ̀ ọkùnrin. Nǹkan tí ọkùnrin kan lè rí tó lè gbà mọ́ra tó máa mójú kúrò, ó yàtọ̀ sí bóbìnrin ṣe máa gbé. Èmi jẹ́ èèyàn kan tó jẹ́ pé ibikíbi tí n bá dé, tí n bá wà, mo kàn máa jókòó ni, màá máa wò ó ń tèmi. So tí ẹ mọ̀ ọ̀rọ̀ tẹ́sán yẹn tẹ́ ní ẹ̀gbin, nǹkan tẹ́yìn lè rí lẹ́gbin, mo lè rí kí n má pè lẹ́gbin. So ní industry yẹn, ẹ̀gbin pọ̀ ń bẹ ní tòótọ́, but mo jẹ́ èèyàn kan tó yẹ pé mo lè gba under any circumstances, màá gba anything.
Ẹ lè gba anything?
Bẹ́ẹ̀ni.
Bó bá fún yín létí bẹ́ẹ̀ tún kọ tòtí sí wọn.
Jésù gan sọ bẹ́ẹ̀.
Ẹ̀yà alẹ́ bọ̀dá yìí náìsì gan. Ẹ̀yà alẹ́, ẹ̀jẹ̀ ká délé agbára táwọn máa fi padà dé. Ètò Miliki Express ó sì ń tẹ̀síwájú, à ń bọ̀.